Radio ń ṣe bẹ̀bẹ̀ kárí ayé.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio, bẹ̀bẹ̀ tá à ń ṣe gan kò ń ṣe àwọn bẹ̀bẹ̀ kéékèèké o. Ó jẹ́ àwọn bẹ̀bẹ̀ tí pété yìí gan bá ń wò bí ìgbà téèyàn ń fi abẹ̀bẹ̀ fẹ́ra ni. Tó ẹ wá kí àwọn aráalé, àbí ẹ̀rù ń bà yín àti kí ẹ.
Ẹrù tí ẹ bá mi, ẹ gbórúkọ mi ni.
Kí ló kọ yín? Ìbẹ̀rù.
Balógun ni. Ẹ gbọ́tọ́ ní ẹ̀rù.
Abẹ́yìn ni Balógun Ìbíkúnlé.
Ìrọ̀ Amósùn ni. Ìbíkúnlé Amósùn lẹ́fẹ̀ẹ́ sọ yẹn. Ẹ̀rù bọ́mọ Balógun atúntìdé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tíbi, gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá pátápátá, kí yín. Ẹ bó jẹ́ London ní, bó jẹ́ Amẹ́ríkà ní, bó dẹ̀ jọ́dẹ̀ ìyá Ṣàlí níbi ẹ̀yìn kùlé ọ̀dọ̀ ìyá Ṣàlí.
Ní family house yín.
Níbi tí family house ti àwa wà. Ẹ ṣe, wọ́n tẹ̀ ti sọ fún mi pé wọ́n ti bá wa talẹ̀.
Wọ́n náà ti rí ta.
Ẹ ṣẹlẹ̀ fún mi pé pounds ti lọ òkè báyìí sí.
Owó ti pọ̀ ní.
Ẹ àwọn àti pọ̀ dáadáa. Akínyín àṣeyín lẹ́ṣọ̀ọ́ ní ẹ ṣe tẹ́ ń follow QH Radio káàkiri gbogbo àgbáláyé. Ẹ ṣe àdúpẹ́ o. Ìfẹ́ ta ní sí yín kò ní dínkù, ìfẹ́ tẹ ní sí wa kò tiẹ̀ kò ní yìnrìn rárá débi tó fẹ́ dínkù.
Àmín.
Lágbára Elédùmarè, Ọlọ́run á máa bùkún yín lágbára Elédùmarè. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ, a ní fi irú ẹ̀gbà tá bá ní pé a ní fi irú ẹ̀gbà, àwọn kan máa ní bóyá bí èpè ló jọ, àwọn kan máa ní bí àdúrà.
Ìpè kọ́, Ọ̀rọ̀ gidi ni.
Ọ̀rọ̀ gidi ni.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad, àní fi irú ẹ̀ gbá.
tó ṣẹlẹ̀ sí Mohbad, a ní fi irú ẹ̀ gbá.
Olórí àdúrà.
Torí àwọn kan wà, wọn ńlá ọ̀rọ̀.
Olórí àdúrà ni tó bá lẹ́yìn ò ní fi irú ẹ̀ gbà.
A ní fojú sunkún ọmọ. Torí ẹlòmíì ní ẹ máa fojú sunkún ara yín, àdúrà náà ló ṣe. Torí àdúrà bẹ̀ kọ́ ní wípé.
Bí èèyàn bá fojú sunkún, arúgbó ni ká máa fojú sunkún.
Arúgbó ni kó máa fojú sunkún.
Torí ẹ wò, bárúgbó bá lo 300 years láyé, ọjọ́ tó bá tó kú náà, ẹ̀kún sì máa wá.
Ẹ sunkún sì máa jáde.
Bó tiẹ̀ jẹ́ pé òkú ń sunkún òkú.
Ẹ bẹ́ẹ̀ ni, Mẹtúsẹ́là kan wọ́n sunkún lọ́jọ́ òkú ẹ̀. Ẹ yìí, lágbára Elédùmarè, a ní fi irú ẹ̀gbà fúnra wa. A ní fi Iná ọmọ òní jó gbogbo alágbára Elédùmarè.
Àmín, àmín.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé lórí àkótó ètò wa, ètò yín, ọ̀rọ̀ tó ń lọ. Ẹ má bàa kà lọ.
Tó ẹ̀yin yẹn, wọ́n ní ọ̀rọ̀ ò fẹ́ ariwo mọ́ o. Bí iṣẹ́ bá dẹ̀ ti yá, ó ti yá nìyẹn. Ṣé ẹni tó bá ti yá Fúlàní, ìtàn màálù máa sọ ni pé àná ti ṣe tán, Fúlàní ọ̀yà máa darí àwọn lọ síbi tó bá wù ẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Eléyìí tá a gbé wá, ó jọ̀rọ̀ tí pé ó fẹ́ di ìjà nígboro. Ìjà tó dẹ̀ fẹ́ dì yẹn, àwọn èèyàn bá tún ní àbí babaláwo yẹn ti gbowó ni. Ìjọ owó kí ló gbà? Kí ni babaláwo ṣe tán fi ní ṣó ti gbowó? Akẹ́yìn ará UK o, ẹ̀yin UK tí ẹ̀ ń defeat US. Àwọn US tí a wá sọ fún yín pé wọ́n náà ti get àṣírí tí àwọn UK fi ń lead àwọn lórí QH Radio.
Lọ́ fi ń lead àwọn. Ọ̀dà.
Mo bá ní kan ṣáà wò ní brother wa yẹn bá ní ṣé mọ̀ pé aago Ghana àti ti UK the same time lájọ wà.
Ti UK So
Wọ́n lájọ ń sùn, àjọ ń jí ni. Wọ́n ló ti ẹ̀yẹ kọ́ máa tì wọ́n lójú gan pé láwọn àsìkò ìgbà tí US ń defeat wọn, àwọn lọ́yẹ̀ káwọn ará UK dán bójú ni pé àwọn tí pé táwa bá ti jí, àwọn wà lóru. Ẹ mo nígbà míì tẹ́yìn náà bá jí, àwa náà tó ń wà lálẹ́. Wọ́n ní sọ UK mọ àsìkò tá a jí ní QH Radio, wọ́n mọ̀gbà tá a jẹun lọ́wọ́ lọ́sàn-án, wọ́n sì mọ̀gbà tá a bá fẹ́ sùn. Àwọn UK bá ní wọ́n ní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ ṣàgbà pé ẹ wọ́n lẹ̀ morúkọ àwọn ni the Great Britain.
Bẹ́ẹ̀ ni, Great Britain.
Làwọn ará US wá ní kíni, ẹ̀yin ọ̀gbọ́n pé USA náà ń pè mí ni. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Babaláwo kan ni o, wọ́n dáfá gbé ọ̀pẹ̀lẹ̀ jẹlẹ̀ náà bá yẹ gbogbo ẹ̀ wò. Babaláwo ní ìtìfà sọ fún àwọn, wọ́n ní gbogbo ẹni tó ń pariwo pé wọ́n pa Mohbad ni, wọ́n ní fa ni wọ́n pa, pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ló kú. Ẹ̀gbọ́n tí bẹ́ńtò sí wọ́n wá ní bàbá ẹ fọ́ gbọ́n, ẹ má jẹ́ káwọn èèyàn gbọ́ o. Táwọn èèyàn bá gbọ́, ẹ má jẹ́ káwọn èèyàn rí yín o. Tá bá rí yín, èèkánná lásán.
Tó bá já yín.
Tá bá já yín lè kánná lásán. Bàbá ṣáà sọ pé etí fa sọ fóun, òun ní nǹkan tí òun sọ. Àwọn ará UK wọ́n láwọn ti lẹ àwọn glue àwọn lẹ̀ pa pẹ̀lú rédíò táwọn ní o, pé ẹni tí yóò gba QH radio máwọn lọ́wọ́, àwọn ará UK wọ́n ló tọ̀ máa múra rí. Ẹ̀yìn èèyàn, ọ̀rọ̀ tí babaláwo sọ, àwọn kan bá ní babaláwo ti gbowó. Babaláwo dífá, ó ní etífà àwọn sọ òun ni pé ẹnìkan kò pa Mohbad. Ah!
Ládùúgbò ọ̀rọ̀ tí gbogbo ìlú sọ, tí gbogbo ayé ń pariwo yìí, babaláwo lè yàn pa o. Àwọn tó agbọ́rọ̀ babaláwo yẹn náà bá ní bàbá ẹ lọ tún fa yín dà. Bàbá ní tó ń bá dáfà tòun lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, ó ní tífà àwọn ọmọ gbé jáde òun náà ni pé wọ́n ṣekú pa Mohbad. Tífà sọ fóun nìyẹn. Mo ní ha, but àwọn oní Jésù wa sọ pé Jésù sọ fáwọn pé wọ́n pa ni. Bàbá ní tífà táwọn sọ òun nìyẹn. Wọ́n ní sàdẹ̀mọ̀ pé Ifá gan ti ń ká hallelujah.
Ifá ń hallelujah o.
Ah, mo lókè. Àtọ̀rọ̀ yìí, àtọ̀rọ̀ yìí àtàwọn ọ̀rọ̀ míì òun nìkan tá a máa gbé yẹ̀wò, ṣùgbọ́n ẹsẹ̀ kan ẹ̀jẹ̀ àfidọ́dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, ká yọjú sí wọn, ká jẹ́ ká mọ̀ pé a ti dé. Iléeṣẹ́ OEA Apps, àwọn ni à ń ṣàlàyé ọ̀rọ̀ wọn fún yín lénìí, níbi tí a ti ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan tó bá jẹ mọ́gùn ìbílẹ̀, tó jẹ mọ́ àlàáfíà àti ìlera ara yín, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Apps. Àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Apps, gbogbo oògùn ìbílẹ̀ tí wọ́n ní, ó korò lẹ́nu díẹ̀, ṣùgbọ́n ẹ lè mọ̀ kó korò torí pé wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sí olómi, wọ́n ti ṣe sí powder. Ẹ̀yin kan máa sọ fún wọn pé irú àìsàn báyìí ló ń ṣe yín o. Ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ inú ara, ó lè jẹ́ ẹsẹ̀, ó lè jẹ́ orí, ó lè jàgbàlagbà ló ń ṣe, ó lè jẹ́ ọmọdé, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin. Yàtọ̀ fún yẹn, wọ́n tún wá ní ọṣẹ túdè. Ọṣẹ yẹn la ti ń polówó láti nǹkan bíi 2021, ṣùgbọ́n gbogbo àwọn tó ra ọṣẹ túdè yẹn ni wọ́n ròyìn fún wa pé ọṣẹ yẹn, wọ́n ní ó ṣiṣẹ́ dáadáa o. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti ra ọṣẹ túdè, tẹ́ bá ti fi ń wẹ̀, gbogbo nǹkan tó bá dàbí ọwọ́ burúkú, ọwọ́ tí ò da, àwọn ìdíwọ́ ìdènà tẹ́ kàn rí pé kò jẹ́ kí nǹkan tẹ́ fẹ́ ó tẹ̀yìn lọ́wọ́ àbí kẹ́ ẹ lọ síwájú lórí nǹkan kan, ẹ bá ti fọṣẹ túdè wẹ̀ báyìí, gbogbo nǹkan tó jẹ́wọ́ burúkú òun lẹ wẹ̀ dànù yẹn. Ìdùnnú bá dé. Tẹ́ ẹ bá ti gbọ́ polówó wọn tán, màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, kẹ́ wá sọ fún wọn pé ẹ gbọ́ ìpolówó wọn ò lórí ètò Quadri Hamzat, wípé ẹ gbọ́ nípa ọṣẹ túdè, kẹ́ wá ní kán ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Ẹ já gbọ́ polówó ná kó tó di pé á tẹ̀ wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún iléeṣẹ́ OEA. Bó ṣe jẹ́ nìyẹn. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó wà nílé iṣẹ́ yẹn, ẹ jẹ́ sáré fún yín. Prince Ọlámilékan Olówù, àwọn ni ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Ẹ̀yin náà pè wọ́n kẹ́ béèrè nípa ọṣẹ túdé lọ́wọ́ wọn. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí o: +34 603 840 850. Àwọn kan bẹ̀ wọ́n láwọn ní Association of Arúgbó of United States of America. Wọ́n ní kí n má farabalẹ̀ bọ́n pé nọ́mbà yẹn. Wọ́n ní bíbẹ́ ẹ̀kọ́ wọ́n náà tán járúgbó, wọ́n làwọn ń bínú o. Ah, zero, ah no, sorry, ẹ jẹ́ n tó pè fẹ́ yà arúgbó.
Ẹ pè zero.
+34 603 840 850 ló parí. Ìwà lè gíra mi jẹ́ nítorí pé ẹ ṣe gbogbo èèyàn, ẹ pè wọ́n kẹ́ ẹ bí wọ́n lè rè pọ̀ ṣe túnde kẹlẹ́ gbọ́ lẹ́nu mi tó díje bá ṣe.
Bàbá.
Ọ̀rọ̀ tí babaláwo sọ, wọ́n ní bí ní ṣeré ọ̀la ò rí bẹ́ẹ̀.
Ló ń jẹ́ kí babaláwo.
Dífá ọdọọdún gbà kan náà pé wọ́n ní lé ní báyìí, wọ́n ní tí bàbá bá dífá kan lánàá tí ò bá lọ.
Every hour ni orí.
Every hour, every day ni.
Babaláwo ń dífá ojoojúmọ́ ń sìn.
Ojoojúmọ́ ń sìn.
Tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí à ń sọ yìí, babaláwo ìdífá ó ní lọ́dọ̀ òun, ó ní fa tòun sọ fún un pé àṣírí tó wà níbi ikú Mohbad ní pẹ́ẹ́nì kankan ò pa o. Àwọn èèyàn gbọ́, àwọn tó súnmọ́ tòsí ibẹ̀, wọ́n ní rán babaláwo ń pa, àwọn kan bá ní babaláwo ti gbowó ni. Wọ́n nítorí Jésù tàwọn sọ fáwọn pé wọ́n pa ni, àwọn alánàbì ni wọ́n pa ni. Àtúnà babaláwo mi náà rẹpẹtẹ tán náà tó sọ pé wọ́n pa ni.
Wọ́n pa ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní bàbá bò lẹ́yìn ṣe wá rí tọ̀dọ̀ tí tó fi jẹ́ pé bàbá ní ifá tọ̀dọ̀ tòun, nǹkan tó sọ nìyẹn. Ọ̀rọ̀ tí fà sọ yìí, ǹjẹ́ àwa lè sọ pé ká tó padà dì mú pé bẹ́ẹ̀ ló ṣe rí ni, àbí ká má gbà ọ̀nà bẹ́ẹ̀ lọ? Ẹ̀yin tẹ́ wà lórí ìlà ń tẹ́ máa dá sí nìyẹn o, ṣùgbọ́n à ń padà bọ̀. Tó bá tásìkò tẹ́ máa pè, á máa ṣàlàyé fún yín. Ṣé a lè sọ pọ́rọ̀ wà bí ọ̀rọ̀ tí ifá sọ? Tọ́lá àwọn fákan náà ti sọ̀rọ̀ sẹ́yìn ní táwọn lè sọ ni pé wọ́n pa Mohbad ni. Bàbá ilé wa sífìlà alẹ́ báyìí, ó ní pa gbogbo ìgbà tó ń gbé jalè tó ń rí ni pé táwọn gbọdọ̀ gbàgbà, táwọn gbọdọ̀ gbàgbà, ó ní wọ́n pa o.
Ẹ̀yin náà máa di ń gbọ́.
Ẹ bí àti àwa ṣe.
Ẹ ti wà rélu, ẹ ti wà rélu.
Èrè tí àwọn tinú fíìmù àwọn Àbíjà ńgbà táwọn Àbíjà fi ń gbóná.
Fàdèyí olówó àǹkó. Ẹ wo olóòtú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tó yẹ ká gbé bí ẹni gbàgbà ọtí. Ọ̀rọ̀ tó simple ni, àmọ́ kò tún wá simple gan náà, torí tí àwọn kan wà tí wọ́n bá ṣe àlàyé.
Mr. Mr Ibro Malaika láti Dubai, mo ti rí yín o. Ẹ̀yin ará Egypt, wọ́n làwọn ń kọ́ pé sáwọn ò lẹ́nu ni. Mo ní à àwọn ìlú méjì tí ń bára wọn fà báyìí.
Canada gan ò lẹ́nu débi Egypt.
Mò ń bọ̀. Ẹ jẹ́ ń wo.
Canada wọn ò lẹ́nu.
Ẹ wò bá a ṣe àwọn Google dẹ̀ ń confirm ẹ̀. Ẹ máa tó jẹ́ kí ẹ jẹ́ tó wò sí. Ok, bá a tó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, UK tún fi 3 points. Ẹ wá máa wò kán o, àwọn US wá lé wọn, wọ́n fẹ́ lé wọn pa mọ́lẹ̀. Èèyàn mẹ́ta òun ni UK fi pọ̀ ju àwọn èèyàn tó ń gbọ́ wa láti US lọ.
US lọ,
Nọ́mbà tí àwọn méjèèjì ní, nọ́mbà tí wọ́n ní, nọ́mbà UK ó fi èèyàn mẹ́ta òun ló fi ṣáájú àwọn tó ń gbọ́ wa láti, because Google òun ni mò ń wájú mi, Google máa ń gbé wá fún wa pé láti UK iye èèyàn báyìí ló ń gbọ́ wa lọ́wọ́ sí.
Technology.
Láti Amẹ́ríkà iye èèyàn báyìí ló ń gbọ́ wa lọ́wọ́ sí. Adẹ̀rí pé tí call náà bá bẹ̀rẹ̀, call àwọn ará UK máa ń pọ̀ ju ti Àmọ́ gbogbo last week yẹn, bóyá àwọn US, bóyá wọ́n wá ń ṣàìsùn ní o ní gbogbo last week.
Wọ́n máa ń pọ̀. Ó dàbí pé last week yẹn ní UK, ó dàbí pé bí holiday lọ wa, so kálukú lọ ṣe fàájì. Tòun ló wá jẹ́ kí US lead.
Ṣé wá rí Mr Ibro láti Dubai, wọ́n ní Dubai ńkọ́? Mo ní ọ̀rọ̀ tí yín gbà sùúrù because lẹ́yìn United Kingdom àti US, bá a ṣe sọ̀rọ̀ sí i, aláì àwọn US mà ti ń bínú, just one point ló ṣẹ́kù.
Mo sọ pé wọ́n ti ń jíra wọn pé aláyé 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 wá dìde lẹ̀.
Wọ́n ti ń jí àwọn sàrí ti tó.
Sáré ti tó, yá dìde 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 máa gbọ́ wọn.
Ó yá dìde lẹ̀, sàrí ti tó. Bá a ṣe sọ̀rọ̀ sí báyìí, just one point.
Jọ̀sí wàhálà.
Òun ni ẹ wá mọ ibi tí UK bàjẹ́ sí. Tó bá tó yá, ó tún lè ní fẹ́ẹ́ yóò kẹ́tù dá wọn ìbílẹ̀ sí 15 points ní UK. Ṣùgbọ́n nítorí àyà mi lẹ́nu ni pé àwọn Nàìjíríà ò kì í ráàyè wọlé tẹ́lẹ̀.
But nísìnyí.
Canada níbo ni tiwa o?
Canada, ah,
Canada ní Alhaji bò tiwa. Mo ń ṣe ẹlẹ́yìn ará Canada.
Ẹ̀yin ará Canada.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ ṣé ní Canada máa ń ṣe mistake kan. Wọ́n ń ṣe rí ibi tí Canada ti máa ń win nínú àwọn tó ń wo YouTube program wa, àwọn tó ń wò wá lórí YouTube, Canada ló high jù.
Ló wáyé jù.
Lórí YouTube.
YouTube.
Numbers àwọn tó ń wo program wa jù, Canada ló high jù, followed by US. UK jẹ́ number 3, ìyẹn ní YouTube. But tá a bá wà lórí live program ní rédíò, DJ Babs tí wọ́n ti ń jíra wọn, wàhálà US lọ sókè.
Wà ẹ̀yẹ máa wò.
Bí mo ṣe bá yín sọ̀rọ̀ sí wa, US ti fi 2 points wọ́n ti fi ń lead àwọn UK.
UK náà wọ́n á tún tó gbogbo ṣé wọ́n ò tún gbọ́ mọ́ ní àbí òun tún ṣe báyìí.
Àwọn ará US rò pé ẹ dìde lẹ́sàrí ti tó.
Sáré ti tó.
So bá a ṣe sọ̀rọ̀ sí báyìí, àwọn òkè ká tó parí ètò àwọn tó fẹ́ ṣẹlẹ̀.
Àwo ibi tó máa tó.
Because Bí bóyá nǹkan tẹ̀sán ló ń ṣẹlẹ̀, wọ́n ti ń jíra wọn.
Àwo tá a máa fi ẹ̀ ń dẹ̀.
Ó yá, dìde dìde dìde, darapọ̀ mọ́ kí.
Yẹn tó bá ń sùn tán àpò yẹn.
So bá a ṣe sọ̀rọ̀ sí báyìí, United States of America wọ́n ti ń defeat UK pẹ̀lú nọ́mbà 2.
Ẹ àti lè gbé fún
No, lọ́wọ́lọ́wọ́ báyìí, ká tó parí àtòkò ibi tó máa kú sí.
Ẹni tá bá ṣe dópin, ẹni tó bá ṣe dópin ni.
So ṣé wàá rà àwọn Canada?
A máa fún
Rédíò làwọn òun ti ń ní point etiquette, but àwọn ń gbọ́ wa, àwọn náà pọ̀ jù nínú àwọn tó ń gbọ́ wa lórí YouTube. But rédíò yẹn àwọn máa ń
Egypt.
UK UK tún ti fún wọn lẹ̀ o.
Egypt náà try now.
UK
Wọ́n lọ receive call ni, wọ́n ti padà dé báyìí.
UK ti fún wọn lẹ̀ padà. UK rò pé ń bo wájú tani àti tani àti tatún ni.
Àwọn àti ta.
Lẹ́yìn ìgbà yẹn, àwọn tó ń gba number 3, òun làwọn fans wa tó wà nílùú Ìtàló.
Italy.
Àwọn ará Napoli.
Àwọn yẹn.
Àwọn ní number 3.
Àwọn yẹn ò tiẹ̀ ń kó lórí kíní tí wọ́n 24/7.
Àwọn ará Napoli wọ́n tiraka. Ọjọ́ kan náà fẹ́ gbà mọ́ US àti kíní lọ́wọ́, bọ̀dọ̀ yẹ kàn ra wọn kò ní gbẹ́nu kúrò bẹ́ẹ̀.
Máa lọ bẹ̀.
Pé sóò mọ ibi tó ń pè ní UK ni? Tó bá tiẹ̀ gbọ́ UK, ṣó o gbọ́ US ni? So a máa ka scores kó tó di pa parí program tó.
Alájì, lórí ọ̀rọ̀ ti babaláwo, kì í ṣe pé tó yẹ ká gbàgbé ẹni gbàgbọ́ ti rárá ni, but a need láti ṣe àwọn àlàyé kan kó lè bá yé wa, ká lè fi yéra wa wípé kíní kì í sọ̀rọ̀ pé bóyá ẹ̀sìn kan àbẹ̀sìn kan àbẹ̀sìn kan, torí ìgbà yẹn la máa sọ́ọ̀sì lọ́mọ ní à ń tàbùkù bá ẹ̀sìn kan. Irọ́, àtàkùn bá ẹ̀sìn kan.
Eléyìí ò ní ṣe pẹ̀lẹ́ sìn o.
Àmọ́ a kàn ń sọ wípé ká kọ́kọ́ yọ spiritual kúrò ńbẹ̀, ká wò physically, ká fi dára wò, kí gbogbo àwo bó ṣe lọ gẹ́gẹ́ bí normal human being tọ́pọ̀ lórí wa pé tá a dẹ̀ mọ̀ pé àwọn tó ń gbọ́ wa, ọlọ́pọlọ pípé ni wọ́n lórí QH Radio. Ká wò normally pé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn, irú nǹkan báyìí ṣẹlẹ̀, a dẹ̀ ti gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ láti day one tó ti ṣẹlẹ̀ títí di wákàtí ọ̀wọ̀ tá à ń sọ yìí. Àti rí pé eléyìí kì í ṣe pé bí ọwọ́ ẹ̀ bí pé eléyìí bí a natural death.
Ẹ UK ti lókè yanyan o. Àwọn ará UK tún ti bínú tán yanyan o.
Ẹ máa ẹ a máa ka scores tá a bá ṣe tán. So
Àwọn ará US ti fún message, up US, up U, up United States.
Níbo?
Tó ṣe màá lẹ́kẹ̀ àwọn ará Canada fún nǹkan kan, wọ́n yà ara jókòó lẹ́gbẹ̀ẹ́ ní kọ́nà àbíkan tí àwọn ìbínú tiẹ̀ pé bóyá èyí ní fìtà wọn.
Wọ́n á ra mélòó bí tó wà ní.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
So tabaníkà wò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ká yọ spiritual kúrò ńbẹ̀ náà. Gbogbo ala ti rí bí storyline yẹn ṣe lọ. Eléyìí ló ń ṣe gbá o, eléyìí ló ṣàwo o, eléyìí ni o, ẹni tá a fura sí rèé o, ẹni tó sọ̀rọ̀ báyìí rèé o, ẹni tí n bá kó èèyàn báyìí ni kí n mú o.
Ìgbà tán lọ party, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
Ṣẹlẹ̀ o.
Nígbà pò ń party, nǹkan báyìí náà bá dénú ilé.
Nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
Lẹ́yìn inú ilé, nǹkan báyìí la gbọ́.
La gbọ́. Ká wá wò ó síra wọn gẹ́gẹ́ bí normal ọlọ́pọlọ èèyàn. Tá a máa sọ pé ó kú, ó kọ̀ kú just like that. Tá a dẹ̀ ti gbọ́ pé àwọn ní argument, wọ́n gun lọ́bẹ, wọ́n ṣe gbá ẹ̀fọ́rí kan, nà lóògùn, wọ́n ṣe kinní kan, gbogbo àwọn nǹkan yẹn, kákọ̀ ọ̀ra wò ó.
Wọ́n threaten ẹ̀.
Ok, ká tún wá yọ kúrò pé ok, fine, ká wá gbé sí ti medical, medically.
Ok, ká tó gba ti medical lọ.
Ká tún gba ti medical lọ. Ká tẹ̀ wá sọ pé gbogbo tá à ń gbọ́, gbogbo information, wọ́n gun lọ́bẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, irọ́ ni, ká kọ̀ sọ bẹ́ẹ̀. Ṣó ní sẹ́sùn pé kí nọ́ọ̀sì wa máa fún ẹni tí ó kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, kí ó máa fún yàn ní abẹ́rẹ́? Definitely nǹkan kan ṣe ni nọ́ọ̀sì pé nọ́ọ̀sì pé kí nọ́ọ̀sì wá fún lábẹ́rẹ́. Gbogbo àwọn tó bá ń follow QH Radio dáadáa, wàá mọ̀ pé ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí wa ní ọ̀sẹ̀ tó kọjá yìí, nítorí ẹ̀ lágbára gan ni. Tó jẹ́ pé ó lágbára gan ni.
Kódà wọ́n gbọ́ ṣe gbẹ́ ṣe sọ ìná ṣe gbọ́ lẹ́nu mi.
Torí ó jẹ́ nǹkan tó yẹ pé ó mì wá ní QH Radio yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ sì mì wá ju bá ṣe.
Àwọn èèyàn dẹ̀ kí wá.
Wọ́n dẹ̀ kí wa, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Àwọn èèyàn níjọ́ mo ti ń lálàá yìí lálàá rí. Báwo bá láwọn ń lálàá nígbà yẹn kan tí ń bá lálàá báyìí, legit ni.
Legit confirm.
Bó ṣe adìrẹ́ ni mo bá lálàá rí ìyá. Mo lálàá rí ìyá lóde. Mo náà wá wọṣọ tó fine. Bó ṣe awọṣọ tó fine, mo kàn rí nígbà tí wọ́n wà ní party kan. Mo ní mo á ní mọ̀mọ́, ah, ẹ ti ń ṣe kí n látàrọ ó ti rẹ̀ yẹ lọ sùn. Mo ní yàrá lókè òkè akẹ́kọ̀ọ́ mi ì lálàrí wọn níjọ́ tá a ti jọ ń ṣe láyé, mi ì lálàrí wọn rí.
Ẹ wò.
Kọ́ ló bá wa dẹ̀lẹ̀ fún ìyálóde.
Kọ́lọ́ bá wa dẹ̀lẹ̀.
Ìyálóde gbogbo Ghana, àwọn èèyàn ò mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n kí wọn pé wọ́n láwọn understand wọn.
Ẹ wo sẹ́rí, tá bá sọ̀rọ̀ ìyá yẹn, ìyá nìyá yẹn.
Adìdí ṣọ́dá station fọjọ́ kan ni.
Ìyá nìyá yẹn. Ká wá padà sórí ọ̀rọ̀ tá à ń sọ. Gbogbo àwọn tí wọ́n mọ̀ wá, Ìyá ẹ̀, kò sí kankan tó ṣe wọ́n. Mo kàn fẹ́ fi ṣàfiwé ọ̀rọ̀.
Àpẹẹrẹ bẹ́ẹ̀ ni.
Kò sí kankan tó ṣe wọ́n.
Pírípírí lológójì ni.
Lọ́lọ́gọ́jì ọlọ́jọ́ dẹ̀ dé, ó dé, ó ṣe bó ṣe fi tó fẹ́ ṣe.
Just like that.
Just like that. Ṣe rí pé yẹn kò fariwo.
Ẹnìkan kò mọ̀ ẹnìkan sí fẹ́ nìkan.
ẹnìkan sọ pé èèyàn kan ṣe kinní kan.
Bẹ́ẹ̀ ni.
Even gan, pẹ̀lú information tá a gbọ́, inú plane ló ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀, nínú plane ni.
Inú plane ni.
Wọ́n ń bọ̀ direct.
Wọ́n ń bọ̀ direct.
Kí flight dẹ̀ to land.
Kó tó land.
Ọlọ́run dẹ̀ yọ pé ó yá.
Ó pè wọ́n sọ́dọ̀.
So wọn kò sẹ́ni tó di pilot mú pé.
A lè sọ pé bí pilot ló mi plane ló sọ Irọ́.
Kò sí, kò sí. Ìgbà tí kú ò bá ti mú ẹjọ́ kankan dání.
Tí ò ti mẹ́jọ kankan dání, kò sẹ́ni tó ṣe case.
Kódà kò nídìí kan dífà kankan fẹ́ nìkan kan.
A dífà kankan. Kábọ̀sibọ́sí ká wá padà sórí ọ̀rọ̀ Mohbad. Gbogbo wa la ti gbọ́ ẹ tí n bá kó èèyàn kan báyìí ní kẹ́ rí, èèyàn kan báyìí ní kẹ́ mú, ká tún gbọ́ ẹ ìtàlẹ̀ furasí, àfurasí Prime Boy àṣekínní kan. Gbogbo kínní ó ti ní ọwọ́ àwọn èèyàn nínú, ó ti ní ọwọ́ àwọn èèyàn nínú. So definitely, ká ní pé BP ló pa àbí bóyá just normal death ni, ṣé mo pé autopsy láti jọjọ àti jáde.
Ah, kódà bígbà téèyàn bá ń sọ̀rọ̀ ìyá dúníyà ni.
A ti jáde pé ah, ẹ wá o, BP ló pa o, kìnnì kan ló pa o, ìgbà kan ló pa o, bọ̀ torí pé àárín yẹn ó le fún wọn láti sọ.
Pápá yẹn ti máa jáde, á ti jáde. Ikú yẹn mú ẹjọ́ dání.
Ó mú ẹjọ́ rẹpẹtẹ dání. Wọ́n dẹ̀ ti wò ó pé kíní òun ní ní autopsy ò ṣe tí ì jáde láti jọjọ́ yìí. Ká padà sórí ọ̀rọ̀ babaláwo.
Wọ́n ní bọ́n ṣe yẹ ifá táwọn wò, wọ́n ní táwọn rí ni pé ẹnìkan kò pa.
Màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kó tún ifá yẹn kó gbé kó tún.
Pé kó check ẹ̀ dáadáa.
Kó check ẹ̀ dáadáa. Màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n. Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá àwọn náà dẹ̀ fi ń wá kínní ni, màá rọ̀ wọ́n pé kì í ṣe irú ọ̀rọ̀ báyìí ló lè máa fi wá
Àwọn Yẹ fi wọ́n fáǹsì.
Lèèyàn fi ń wá fans o, torí tí ọwọ́ àwọn fans bá tẹ̀ wọ́n.
Fans tán wáyé náà ni wọ́n bá wọn jà.
Wọn ní pìtì wọn o, tàwọn àti tí ọ̀pẹ̀lẹ̀ tó gbé dání, ọlọ́màjẹ́ ọ̀nà wọn o, torí kì í ṣe àwọn nìkan tó fi mú Kìrìsìtẹ́nì gan máa sọ ọ̀rọ̀ jáde, mùsùlùmí náà dẹ̀ ń sọ, onífábíì tiwọn náà dẹ̀ ń sọ confam.
Gbogbo Fábíyì ti sọ̀rọ̀.
Tó ń sọ confam, tó dẹ̀ ìwé wípé ṣe máa sọ fún mi pé ifá ti yín different from ifá tàwọn yẹn ni. Ifá yín yẹn kò sọ fún àwọn ọ̀dà onífá wípé à ntẹ́ ìṣe yẹn, ẹ wo ẹgbẹ́ ẹ̀mẹ́nu kò ń bẹ̀, Ọlọ́run ló mú sọ́dọ̀. Tó bá jẹ́ kó àtọwọ́ Ọlọ́run ni lóòótọ́, èmi ò mọ̀ o, but gbogbo ohun tó ti wà surrounded pẹ̀lú gbogbo ikú ẹ̀ yìí gan kò lè jẹ́ ká believe pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni. Kò lè jẹ́ ká believe. Kò dẹ̀ sí sẹ́rí gbogbo nǹkan tá à ń wá yìí náà, kì í ṣe pé bóyá a ní nǹkan kan tá a fẹ́ gbà lórí ẹ̀.
Kò sí.
Kò sí pé bóyá tá a bá mọ onítọ̀hún tó pa, bóyá wà fúnra wa la fẹ́ lọ jọgìmọ̀ lórí. No, but a kò fẹ́ kí nǹkan kan yé àwọn èèyàn wípé a fẹ́ kí irú nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ nírú àwùjọ wa yìí mọ́.
A tún fẹ́ experience rẹ̀.
A tún fẹ́ experience irú ẹ̀ mọ́.
Ìdí tẹ́ fi ṣàdúrà rẹ̀ kan nìyẹn pé a ní fi irú ẹ̀ gbà.
A ní fi irú ẹ̀ gbà á.
A ní fi irú ẹ̀ gbà.
A fẹ́ kí irú ẹ̀ kó tún ṣẹlẹ̀. Tá la mọ̀ tírú eléyìí bá jẹ lọ́nsìn tí gbogbo adákẹ́ta tá la mọ̀ tírú nǹkan báyìí tún máa ṣe, tó dẹ̀ jẹ́ wípé ikú àtọ̀wọ́ èèyàn ni.
Àwọn ò dẹ̀ fẹ́ rú ẹ̀ mọ́.
Àwọn ò dẹ̀ fẹ́ rú ẹ̀ mọ́. Tó bá jẹ́ kó àtọwọ́ Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run ọba òun ṣe kànáà o. Ṣe bí èèyàn kan lọ ló ń drive lọ, ó ń drive mọ́tò, ìgbà tó lọ́jọ́ dẹ̀ dé, ẹsẹ̀ wọn ò mọ bẹ́sẹ̀ ṣe tẹ brake, ó drive díẹ̀ díẹ̀, slowly, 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 wọ́n kàn rí gbó park, ó dẹ̀ darí dé steering. Ọ̀nù tí ó darí dé yẹn ló jí àwọn èèyàn, because àwọn èèyàn rò bóyá ó wà nǹkan kan lẹ́ńlẹ́ ní sẹ́mọ̀.
Ṣùgbọ́n àwọn wá dúdú títí títí tí ò dákẹ́ mọ́.
Tí ò dákẹ́ mọ́ lọ́sùn wọn.
Bàbá tẹ̀ǹtẹ̀ yẹ fi ń dé àdúgbò lọ́wọ́.
Lọ́fọ́ gíláàsì lọ́wọ́ pé ah, ọlọ́jọ́ ló dé.
Ọlọ́jọ́ dé.
Kì í ṣe àtàtà, kò ń ṣe anything. Pẹ̀lú pé ẹ̀mí àwa náà ti pẹ́ lórí ilé alàyè much, but the little experience tá a ní, tó bá jẹ́ pé ọlọ́jọ́ ló dé, mi ìròbó nira.
Wọn kàn ní ó lọ show.
Ó lọ
Bó ṣe dé láti show, ó ló rẹ̀, ó dẹ̀ sùn.
Kò dẹ̀
báyìí dẹ̀ ṣẹlẹ̀.
Àbí àgbà tó ń kọrin lọ́wọ́ lórí stage o, ó yọ̀ ṣubú.
Collapse dáadáa, tá a dẹ̀ ti rí dáadáa, agbábọ́ọ̀lù gan-an tó jẹ́ pé
ń gbá bọ́ọ̀lù lórí field tí nǹkan dẹ̀ ṣẹlẹ̀ sí.
Kárí ara rẹ̀ sì gbé ní kíní kan ní ọlọ́jọ́ ló dé.
Agbọ́ ti Samuel Okwaraji ńgbà ayé tiẹ̀ náà lọ́dún.
Nígbà ayé tiẹ̀ jẹ́ bó tẹ̀ jẹ́ pé ṣé mo ti gbọ́n àbí mi ti gbọ́n gbà yẹn lọ́nà.
Kókó náà ni wọ́n òun sàkó.
Ó ló dà o.
Bẹ́yìn ti gbọ́n o, bẹ́ẹ̀ tí ẹ sá ti gbọ́n léde.
Aṣá ti gbọ́n léde, aṣá gbọ́n pé owó kú sórí fídà náà ló sì. So ẹ má jẹ́ kí a máa fi òmù mọ́mù ká máa mú mọ́mù pé ẹ ifá tí yín sọ pé.
Ifá dẹ̀ lè sọ, ifá yẹn dẹ̀ lè sọ pé o.
Ifá yẹn lè sọ bọ̀ kífá yẹn má wá dúró sọ kífá yẹn má dúró sọ́dọ̀ tiwọn nìkan sọ.
But àwọn àwọn èèyàn Ok, kó máa tọ́
try láti rìn ẹ láti àwọn nẹ́sẹ̀, àwọn èèyàn tó jẹ́ pé, because wọn ò lè sọ fún mi pé àwọn nìkan làwọn gbowó tó jẹ́ pé àwọn nìkan lọ original, because àwọn tó ti jáde sí ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tàbí sọ pé àwọn náà ń parọ́ ni, a lè sọ pé àwọn náà ń parọ́ náà. Àwọn èèyàn tó dẹ̀ ti jáde sọ̀rọ̀, àwọn rí, àwọn ṣe kinní kan, àwọn ṣe gbá, àwọn ṣàwò, ká tẹ̀ sọ pé àwọn kan wà, wọ́n fi catch cruise and all those things, but no matter how, tó bá jẹ́ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni, ó ti máa fojú hàn, tá ti máa rí dáadáa ni. But eléyìí wà glaring pé there is something behind the death. Nǹkan kan wà lẹ́yìn ikú yẹn tó jẹ́ wípé kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run, tí gbogbo wa náà dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ọlọ́pọlọ èèyàn.
Pípa táwọn èèyàn wá ń sọ pé wọ́n pa yẹn, ó wá lè jẹ́ by mistake.
Ó wá lè jẹ́ by mistake.
Ó lè jẹ́ intentional.
ṣeé ṣe, Ó possible.
Àárín yẹn làwa ò lè sọ.
Mo ti ó forí gbá gànà, ó ṣe kinní kan, ó ibi tẹ́mi àti ẹ̀ tí mo kàn ra fọwọ́, mo kàn fẹ̀gbẹ́ mi kan ni ó bá yọ̀.
Kẹ́ẹ̀dẹ̀ wa máa wo, mi ìfẹ́ kí kankan ṣe o, mi ìfẹ́ kí kankan ṣe o, ó kàn kú ni o, ó likely.
Ó normal. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní tí babaláwo sọ, ẹ̀yin èèyàn wa tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ni pé babaláwo kan dífá, ó ní fátóhun dí, ó ló sọ fóun pé ẹnìkankan ò pa Mohbad, ó ní kó àtọ̀dọ̀ Ọlọ́run wà ní. Òun láti yiri wò látẹ̀kan o pé pẹ̀lú gbogbo àwọn ìyá Jésù, gbogbo àwọn babaláwo míì tó ti sọ̀rọ̀ láfítà ìgbà yẹn, babaláwo míì tó sọ tiẹ̀ pé ifá tòun sọ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run wà ní. Ìta yiri wò nìyẹn o. Ẹ̀yin olólùfẹ́ wa, a ṣí ojú òpó lẹ̀ fún yín finally láti bá wa dá sí ọ̀dọ̀ yín bẹ̀rẹ̀ lẹ́tì gbé kọ́, ẹ̀yin ló kàn, ẹgbẹ́ kìíní wa ẹ̀ tó bá ti ríǹgì, ẹ̀yin ní kẹ́ ẹ máa gbé. A ti ṣí ojú òpó lẹ̀ fẹ́yìn yẹn wa, +23357457482 980, +233578482 980. Ẹ jẹ́ kí á wò láti bẹ̀ kí lè ro ọkàn yín pẹ̀lú ọ̀rọ̀ tí babaláwo sọ. Ẹ jẹ́ àjọ fòye gbé ká fòye digest ẹ̀. Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ ká sọ sáà o.
Ẹ kúrọ̀lẹ́, akó àtàárọ̀.
Àwa nìyẹn. Ẹ kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
Oríyọmí Babátúndé ló sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ah, Àwọn ti Nàìjíríà nìyẹn.
Láti Nàìjà. Àbí Naija fẹ́ defeat UK ní ẹ̀fọn fẹ́ já bàálù.
Ẹ ti rò wá pin ni.
Ah, mo mi ì lè parọ́, mi ì lè parọ́, mo ròyìn pé o.
Èmi ò tiẹ̀ ròyìn pin.
Àjẹ tí mo pé Nàìjíríà ti káàsì lọ. Síbẹ̀síbẹ̀ àwọn máa pápá. Ìgbọ́n tí mo kí sọ sọ̀rọ̀ yẹn.
Báyìí.
Ok.
So babaláwo tó dífá pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run wa ló pa bàbá àgbẹ̀, èmi ò mi ìṣàdífàlà, mi dẹ̀ kí n ṣe wòlíì bọ̀, Ọlọ́run ló mọ tó ń ṣètò
Bẹ́ẹ̀ni.
òun. Bẹ́ẹ̀ mi kọ́ ìsọ̀rọ̀ yẹn ni pé èmi ò faramọ́ pé ikú Ọlọ́run ló pa Mohbad because mo ẹ̀ṣẹ̀ get full speech commissioner of police tó wà address ọ̀rọ̀ Mohbad, mo ṣe get ẹ̀ bẹ́ẹ̀ bí 30 minutes ago.
Ẹ jọ, kí lẹ ṣàkíyèsí mẹ́? Ṣé ẹ lè sọ díẹ̀ fún wa mẹ́?
Òun náà mo fẹ́ yọ̀rọ̀ fún yín báyìí sí. À ń sọ̀rọ̀ nípa CCTV camera pé wọ́n ní wọn install, à ń sọ pé bóyá ó bàjẹ́. Nínú speech tí màá yẹn tó give tí mo lè forward sí àǹfààní má ti kọ́ ìtàn. Ṣé mọ̀ pé à ń deliberate pé ẹni tó wa mọ́tò tó gbé wọn bá lọ sí show pé kọ́ invite yẹ?
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ gbọ́ pé bóyá wọ́n invite ẹni yẹn?
Rárá o.
Rárá o.
Bọ̀ nínú wọ́n ní wọ́n invite yẹ. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ni, Wọ́n dẹ̀ ya Prado tí wọ́n ní Mohbad lè fi ọwọ́ gbá.
Wọ́n yà á.
Wọ́n yà á.
Wọ́n yà as an exhibit, wọ́n yà. Now, ibi tí mò ń bọ̀rọ̀ lọ, ọ̀nà méjì ni lórí mọ́tò yẹn. Ẹnì kan jáde gbà pé wọ́n ní wọ́n lọ bribe driver yẹn. Truly, tó bá yẹ pé nǹkan tí màá yẹn view fún wa, screen Prado ẹ̀gbẹ́ passenger side tí wọ́n ní ó fọ́ yẹn, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ Mohbad ló fọ́ ibẹ̀ yẹn lóòótọ́, láti ojú elbow mọ́ ọrùn ọwọ́ lọ sí apá ní gbogbo ẹ̀ máa yá o, because ọwọ́ yẹn wọnú nǹkan tí wọ́n fi hàn wá yẹn, ọwọ́ yẹn ó wọnú gáàsì yẹn lọ ni. Bọ̀ nígbà tá a máa wo ibi tó ní Mohbad fi ṣèṣe, gbogbo ojú point blow mọ́ ọrùn ọwọ́, ó smooth kan kò ṣe o níbi ká tó dé ìgúnpá la kọ̀ rí máa ń bẹ̀. So automatically kò ń ṣe mọ́tò yẹn ni wọ́n fi hàn wá yẹn.
Ẹ bọ́tẹ Mr. Oríyọmí.
Sá.
Ṣé kò ń ṣe àwọn editing àwọn tó kàn máa ń post nǹkan ní kíní yẹn?
Sá, tí kò bá legit ni ò ní sọ eléyìí. Ó 29 minutes ní kó tó bẹ̀rẹ̀ sí ní fún wa ní àwọn information. Ó sọ pé interview eléyìí ó máa gùn díẹ̀ o. That CP ló sọ̀rọ̀ all through, ló sọ̀rọ̀ all through, not editing.
Now, ṣé CP yẹn fẹnu ara ẹ̀ sọ pé àwọn ti invite driver tó wa mọ́tò yẹn?
Ó wà ní àwọn first 26 tí wọ́n ní wọ́n invite.
First 26.
Ṣé CP sọ bẹ́ẹ̀?
Yes.
Ó sọ bẹ́ẹ̀?
Even yes, picture ẹ̀, wọ́n tún wọ́n raise the picture ẹ̀ sókè.
Picture yẹn náà lèmi ò ń believe lọ́dọ̀ àwọn èèyàn náà ni àwọn èèyàn gbà.
A ní CP gangan fúnra ẹ̀ ló raise ẹ̀ sókè sẹ́ẹ̀. Printed picture bí photocopy báyìí lọ ṣe, nínú white paper ló wà.
Ẹ jọ, ẹ máa send ẹ̀ sí mi.
Prado tí wọ́n ní wọ́n gbá lẹ́sẹ̀ yẹn.
Ẹ jọ, ẹ send ẹ̀ sí mi tá a bá ṣe tán. Ok, ẹ máa bọ́rọ̀ yín bọ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ̀sẹ̀ ibi tí wọ́n bá lọ ni pé tó wáyé pé Prado yẹn lóòótọ́ ni Mohbad gbá lẹ́sẹ̀ tó ló fi ní injury, á jẹ́ pé àárín jí ni, because nǹkan tí mo rí yẹn, tó yẹ pé ẹsẹ̀ Mohbad ló fọ́ Prado yẹn, gbogbo ọrùn ọwọ́ ẹ̀ wọ́n bí ẹ point of view ẹ̀ ló máa bàjẹ́. Àárí àpá yẹn wọ́n yàtọ̀ síbi ó fẹ́ẹ̀ débi ìgúnpá tí dọ́ọ̀tì wà bẹ́ẹ̀ nìkan la rí. Now, ọmọ Ibo yẹn sì láti ìgbà sọ̀rọ̀ ẹ ti ṣẹlẹ̀, àgbọ̀n kankan mọ́ lórí ẹ̀. Ọlọ́pàá wọn tiẹ̀ sọ síta fún wa publicly pé nǹkan báyìí báyìí ni ọ̀ gbà lẹ́nu bọ̀bọ̀ yẹn. Nígbà tí Spain àti Prime dẹ̀ máa sọ̀rọ̀ sí wọn, gbà tí wọ́n tọ́wọ́ kọ́ sí wọn lẹ̀ tó tún mú wọn padà, wọ́n ní there is nothing like fight, débi tí pé gíláàsì mọ́tò fọ́.
Bẹ́ẹ̀ni.
Tí Prime bá tiẹ̀ ń parọ́, ṣé Spain náà tún parọ́ ni?
Parọ́ ni, bẹ́ẹ̀ni.
So àárín yẹn ó ṣókùnkùn. Tó àwọn tó sọ pé ikú Ọlọ́run ló pa báàgì, mo sọ fún yìí o. Dé ẹlẹ́ẹ̀kẹta, Darosha kò lè sọ fún mi pé òun ò mọ bí Mohbad ṣe kú, because psychologically, bí mi ṣe wò, bí mo ṣe wo sàkó ọ̀rọ̀ yẹn, Mohbad ti get to know pé issue wà lórí Liam ní ò ṣe ṣe passport, ní ò ṣe ṣe visa ẹ̀ tó wà lórí Liam. Now, who is the father of Liam ni kò tí ì get to know. Darosha lè sọ fún mi pé òun ò bá òun mi sùn, kò lè ever sọ pé òun ò gorí. Bóyá èyàn wọ́n ti rí pé aláyé yìí ti ń get to know nǹkan tó ṣẹlẹ̀. Àkọ́ní nǹkan tí Fèyísàrà sọ àbí Fèyísàrà tó sọ pé ìgbà tó pe òun, Mohbad wà lifeless, wọ́n dẹ̀ lóun àti Wùnmí ló jà. Ẹ sọ fún mi, ṣé Wùnmí lè handle Mohbad tó máa fi wà lifeless? Àárín yẹn jẹ́ ká wò. Ṣé ìgbà tí wọ́n sọ Mohbad méjì sẹ́yìn pẹ̀lú lókun pé kí Wùnmí máa kó fọ̀tí, kó máa kó nǹkan bù, Wùnmí ò lè handle Mohbad kó wà lifeless. Intervention ọkùnrin tó sàn ogun bíi Mohbad wà ní ara kìíní yẹn. Tó ká fojú ojúṣòro wo àárín yẹn, ikú Mohbad kì í ṣe pọ̀ Ọlọ́run igun kan sígun kan. So mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí tẹ́lẹ̀ bọ̀, ọ̀rọ̀ babaláwo tó lọ sọ lórí yẹ kí n mọ̀ ọ́ evidence ọ̀rọ̀ gan.
Ok.
Oh, network.
Ẹ ṣeun sir.
Tí má jù sí yín, tí bá sì lórí ọ̀fẹ́ àti pè padà, tẹ́ bá ní kí n lè pè padà.
Tàbí
Nínú subsequent program.
Tàbí nínú next program.
Ok, ọ̀rọ̀ ayé.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣe gan.
Hello.
Mo kí yín o, DJ Babjé.
Bàbá.
Mo kí yín o.
A kí yín, kí yín o.
Ẹ kújọ́ mẹ́ta sọ.
Ẹ ṣe gan o.
Báwo alẹ́ wa o?
Yes, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé rí ọ̀rọ̀ Ifá ṣe tí wọ́n ní àwọn gbé fájọ rẹ̀ yìí? Ṣé rí ọ̀rọ̀ Mohbad, ikú Mohbad, àrùn ojú ni o, àbárùn etí. Ṣé rí if ma ó mi mọ mi ọ̀pọ̀ sí fa àwọn bóyá tòótọ́ ni bóyá rọ́ ni. Bọ̀ pé gbogbo àwọn evidence yìí, gbogbo nǹkan tá a ti rí, gbogbo nǹkan tí ọmọ yẹn ti sọ, mi ì believe ẹni ọ̀pọ̀ pa, mi ò lè believe pé ẹnìkan kan ò pa ni o. Mi ò lè believe pé ẹnìkan kan ò tàn bá bàbá yẹn tó fi kú. Bọ̀ nǹkan tí ó ṣókùnkùn kò ṣẹ̀dá kedere lọ́rùn, ó ti yẹ yín sà.
Ó yé wa sà.
Èmi fúnra tèmi o, mi ò believe pé wọ́n pa ọ̀bọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Máa gbé dẹ̀ sọ fún mi pé àwọn kan wọlé wá bá Mohbad nílé ni tí wọ́n na Mohbad, wọ́n dẹ̀ na Dàwọ́sà náà. Tẹ́ bá wo Dàwọ́sà, ibi tó ti sọ pé Mohbad ti kojú ẹ̀ wú nínú kó jẹ́ Dàwọ́sà àti Wùmí náà jọ na Mohbad, náà jọ ń bá Wùmí nígbà tí Wùmí bá Mohbad bá Wùmí jà nù lé ni Dàwọ́sà náà dá sí pé tó lọ bá jà, bóyá ìfẹ́ ní mistake yẹn ti wá lọ wọn àbáwọn kan wọlé wá wọ́n á fún Mohbad lọ́rùn àbí wọ́n ṣe ọkọ fún un. Dàwọ́sà wá fẹ́ gbà lẹ́fẹ̀ẹ́ ọmọ ẹ̀gbọ́n mi lélẹ̀, bóyá bẹ̀ náà ti lọ pé tó o bá sọ̀ nǹkan ọkọ̀ ṣáàtìrí wa, ó possible pẹ́ni ọkọ̀ fi sí ó lẹ́yẹ o, bọ̀ mi believe nù yẹn tí wọ́n kọ́ sọ yìí.
So kò sí ẹ lè believe tí wọ́n sọ rárá pé bóyá ikú àtọ̀dọ̀ Ọlọ́run nìyẹn.
Ẹ bóyá ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni mi ò believe ní opinion tèmi o. Mi sọ pé fáwọn parọ́ o, mi sọ pé ifá ń ṣèké o.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ èmi mi ò believe until tá a bá wá dé, tá a bá iṣu dé di kòkò.
Ok.
Tó ń ṣẹlẹ̀.
Látó máa mọ tó ṣẹlẹ̀.
Sí wa ó yọ Ọlọ́run.
Ẹ ṣeun, Mr Ibro.
Tá à ń rí, tá à ń gbọ́ yìí, àrùn ojú ni, àrùn etí ni o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, Mr Ibro Malaika.
Bóyá Aláàjì.
Mo ń kí yín ní mọ́lẹ̀, ẹ ṣeun sà.
Ok sir.
Ẹ ṣe gan sir.
Hello.
Hello, Alhaji.
Hello, ẹ káàsán.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Hello. Hello, ẹ káàárọ̀ sá o. Ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀, ìyá wa.
DJ Babs J, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ o.
Yes ma, ẹ káàárọ̀ ma o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ṣé rí èmi ò believe ní ikú àtọ̀dọ̀ Ọlọ́run. Torí ẹ máa wo mark wà lọ́wọ́ ẹ̀. Gbogbo ohun tó sọ̀rọ̀ àǹdí ikú Mohbad, ẹ máa kò ń ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run wa ni. Tó bá ẹ wúrú tàlájà tẹ sọ yẹn pé she was on a flight and kí aircraft kó tó land, she was dead. So irú yẹn tí ò sí, kò sí já, kò sí ta, kò sí kankan, irú yẹn la máa pè láti ikú Ọlọ́run àti báwo ni wọ́n ṣe ń sọ.
Ikú àtọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ̀ṣẹ̀ rí irú ti Mohbad yìí, ká ní pé òun pẹ̀lú Wùmí lọ́ọ́ jíjọ jà tó gbogbo oríṣiríṣi bẹ́yẹn tó ṣe ṣẹlẹ̀. Then the last caller, mo fẹ́ disagree pẹ̀lẹ́ nìyẹn wípé bóyá Darosa pé ó wá sí pé láti rescue Mohbad. Ṣe rí Darosa yẹn, kò lè support Mohbad torí pé ó envy ẹ̀. So pé bóyá pé ó fẹ́ rescue ní ẹ̀ṣẹ̀ ṣe ba ojú ẹ̀ gbà yẹn, èmi fẹ́ disagree pẹ̀lú yẹn. Even tó bá rí nǹkan kan tó máa harm bọ̀bọ̀ yẹn, mo for the fact pé màmá Mohbad yìí, ẹ máa rí báyìí pé kò ṣe kó máa nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn dénúdénú. So irú babaláwo, èmi ò sọ pé bá pé babaláwo yẹn ń parọ́ o, bẹ́ẹ̀ ṣé kò ń ṣe babaláwo odò Ògbólú?
Pé kò sí nǹkan kan tí ẹni yẹn máa sọ wọ́n tàtà pé kó favour Wùnmí torí pé odò Ògbólú ló ti wá gbogbo bàbọ̀ bọ̀bọ̀ yẹn ni. Èmi ò sọ pé babaláwo yẹn ń parọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé kán tún Ifá yẹn bóyá So that wọ́n aráyè rí o ẹ kán tún padà check ẹ bóyá wọ́n aráyè rí òótọ́ ọ̀rọ̀, bóyá Ọlọ́run á fi, bóyá Ifá yẹn máa fi nǹkan òmíì hàn wọ́n.
Kán tún check.
So nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun, yá wa.
Thank you very much.
Hello.
Hello, the caller.
DJ Baf láti Egypt ni o.
Ah.
Ẹ̀yin ará Íjíbítì.
Ẹ ra sà.
Ẹ máa ṣeun.
Ẹ bá ń kí Fáráò, ẹ sọ fún pé kó let my people go.
Ẹ̀rí sùúrù. Ṣé rí, èmi ò gbà pé ikú yẹn àti ọ̀dọ̀ Ọlọ́run ni.
Kí lẹ rí?
Alákọ̀ọ́kọ́, gbogbo àwọn alákọ̀ọ́kọ́ lélẹ́yìí, ṣé à ń gbọ́ mi sí?
Yes, ma.
Picture yẹn, kó máa sunkún, kó máa deep down pé, ah, ọmọ yìí wọ́n pa á. Tẹ́ bá tẹ ojú mọ́ picture Mohbad, spirit máa sọ fún yín pé this ọmọ yìí wọ́n pa ni. Ṣé understand báyìí? Tẹ́ bá tẹ ojú mọ́ picture ẹ̀, spirit yìí máa sọ fún yín pé wọ́n pa ni. Ìgbà míì máa fẹ́ sùn, mi ò ní rọrùn sùn. Tó bá yẹ pé ikú àtọ̀dọ̀ mi náà ni, máa sùn kan máa ṣe. So it's tí bàbá mi ò sọ pé bàbá ń parọ́ o, bọ́ ikú yẹn o àti wá sọ fún kọ́. Bó ṣe perform ní orí stage, kò sí nǹkan tó ṣe náà. Wọ́n dẹ̀ wá délé ńgbà tí nọ́ọ̀sì ní àwọn délé lifeless. Kí ló ṣe? Kí ló ṣe tó fi wà?
Ojú òpó yẹn ó ń ṣe bákan bákan.
Mi ò kọ́lọ̀ máa gbà mí lẹ́nu, kọ́lọ̀ máa fọwọ́ lọ́rọ̀ gbà mí lẹ́nu. Ọ̀rọ̀ tí fàyẹ̀ sọ, ah, báwo ni gbogbo èèyàn ṣe máa kọrí sọ́nà kan tí pàkó wọn máa sọ pé bẹ́ẹ̀ kọ́? No, that one is not proper, man. So mi ò gbàgbọ́ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni.
Ẹ ṣeun.
Ikú àtọ̀dọ̀ èèyàn bá pààyàn, ikú Ọlọ́run kú mọ̀ tó.
Ah, ẹ ṣeun.
Àdúpẹ́. Ẹ ṣé gan.
Ẹ ṣeun láti Egypt. Ọ̀rọ̀ lẹ́gbọ́n tí wọ́n sọ yìí o.
Ẹ wò ó.
Àti rẹ̀ tó wá sọ pé òun rí sìn pẹ̀lú babaláwo yẹn pé bóyá òótọ́ ni.
Hello, the caller.
Hello, Alhaji.
Ìyá wa.
Ẹ kú ètò, ẹ ṣé gan. God bless you. I will be so free because mo bọ́ọ̀sì mo wà on láti just start.
Yes, ma.
Mo ká àwọn dájú tí mi náà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Yes, ma.
Èmi ò ní bí àwọn babaláwo gbọ́. Ọ̀kọ́ má tún wá fún wa ní odùfá tí ò tí tí ọlọ́ tí Elédùmarè wọn kan máa bínú sí. Táyé ò mọ̀ ní gbogbo àgbáyé ìlú ikú tó pa Mohbad kì í ṣe àtọ̀dọ̀ Ọlọ́run. Kò ṣàtọ̀dọ̀ Ọlọ́run. Kọ́ má sọ Ifá di yẹ̀yẹ́, kọ́ má sọ Ifá di nǹkan táwọn èèyàn ní bíbí tó ráwọn kan wà tó ṣe bíbí nínú Ifá ní UK yìí. Mo náwọn òyìnbó tó ń dafa, so kọ́ má gbé yẹn wá fún wa. Àfẹ́ yẹn tó yẹ ẹ ṣe understand. Kó tó wá látọ̀dọ̀ Mohbad kò ń ṣe kó àtọ̀dọ̀ Ọlọ́run, because tó bá jẹ́ kó àtọ̀dọ̀ Ọlọ́run ni, kí ló dé tó ń pe bàbá ẹ̀, tó ń bàbá ẹ̀ wá, tó wá pe bàbá ẹ̀ padà pé kó má padà wá mọ́? Everything ti wà okay. Kí ló dé tó yẹ pé kó àtọ̀dọ̀ Ọlọ́run? Kí ló dé tó yẹ pé 100 ti wà nínú ilé ìgbà bẹ́ẹ̀ torí tó bá yẹ pé kó àtọ̀dọ̀ Ọlọ́run, kí ló dé pé tó ọ̀run tó bàbá àtọ̀ nípa nǹkan tí tó ṣẹlẹ̀ sí kó tó di pé wọ́n ẹ̀ ń bá lẹ̀? So kò ń ṣe kó àtọ̀dọ̀ Ọlọ́run. Kọ́ má fún wa ní àwọn
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ́ mọ̀.
Yes, láti Nàìjíríà ni lọ.
Yes ma.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma.
Ok, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ takuntakun láàárọ̀ yìí lọ, Ọlọ́run á san yín lẹ́san rẹ̀.
Àmín mà.
Àmín o.
Láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, bàbá àgbàlagbà kan jáde, wọ́n ní ọ̀rọ̀ tó so mọ́ ikú ọmọ yìí, wọ́n ní ó pọ̀ o. Pàtí Ifá wá, èmi ò ní wọ́n ń parọ́ o, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti wo ọ̀rọ̀ yìí dáadáa á mọ̀ ẹ́ pé it is either you are in for the justice or you are not. And me, I keep telling those around me pé gbogbo ẹni tó bá ń ṣe justice for Mohbad, tí ò bá fi ọkọ̀ tí ọkọ̀ kan bọ̀, wàhálà ó máa lẹ́yìn o, because kíní it's very obvious pé it's not ordinary. Àìmọye àwọn èèyàn tó ti lálàárí tó ń sọ fún wọn pé bíi òkè lórí TikTok, mo retí bọ̀ ẹ̀gbọ́n gbà yẹn, ó ní ìgbà tó ń rí lójú àlá, ó wá ń bí pé kí ló dé, ta ló ṣe lè fún ẹ? Ó ní wọ́n pọ̀. Lẹ́yìn ìgbà kan, wọ́n ní house care ilé Mohbad jáde, ó ní wọ́n jà, ó dà pé wọ́n ń jà. Ìgbà tó wọ́n wá rí pé Mohbad pé ó dà pé ó ti fẹ́ overcome Wùmí, ọwọ́ wá pọ̀, gbogbo wọn wá ṣùbù bí bẹ́ẹ̀ ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò sí ń bẹ̀, a ò rí, ṣùgbọ́n bọ́n ṣe sọ yẹn. So ìgbà tí Ifá wá jáde sí gbogbo àwọn tó ti ń jáde, everybody seeing ẹni tó bá lọ́wọ́ ń bì báyìí kóra kó lọ ṣe àtúnṣe.
Ṣé ń gbọ́?
Àtẹ́lẹ̀ wá jáde báyìí tó ó yọ Ọlọ́run, ẹ máa bí tó lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Ah. Ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń sọ yìí o.
Ẹ wò ó, Alhaji.
Wọ́n làwọn ò gba nǹkan tí Ifá sọ gbọ́n tà wọ́n.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Wọ́n ní tó wà nílẹ̀ yìí pé kódà pẹ̀lú pé Ifá ń hallelujah gan-an, wọ́n làwọn ò lè tẹ̀lé ọ̀rọ̀ yẹn.
Kò sẹ́ni tó lè tẹ̀lé irú nǹkan báyìí, kò sẹ́ni tó lè tẹ̀lé irú nǹkan báyìí. Tá a bá ní ká tẹ̀lé irú nǹkan báyìí, ó wọ́n máa jẹ́ ká mú Ifá ní ká pe Ifá ní èké.
Lékè. Ẹ ṣeun sà.
Sir.
Hello, ẹ ká sọ o, Alhaji, ẹ ká sọ, ẹ kú ètò.
Yes sir.
Hello sir, àdèkí náà, Mr. Babs.
Yes sir.
Iṣẹ́ takuntakun o.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run bá tó bàbá mi dúró tì yín o.
Àmín sir.
Àdúrà gbogbo àgbà o. Àti US mo ti ń sọ̀rọ̀.
Yes sir.
Ṣé ẹ rí, à ń gbọ́ nísìsiyìí pé wọ́n tún ní pé bàbá pé ikú Ọlọ́run ni Mohbad kú. Ẹ wo sàkámà jẹ̀dí gbogbo yẹn jàre. Ẹ jọ Aláàjì, ẹ má bínú o, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín sà. Ẹ jọ, ibo náà ti rí onífà onífà yẹn wá? Ibo náà ti rí onífà yẹn? Ìlú wo ni onífà? Ẹ má bínú o.
Àwa mọ ìlú ẹ, ẹnìkan náà ti béèrè lẹ́ẹ̀kan.
Torí ìlú tí onífà yẹn ti wá pẹ̀lú nǹkan táwọn fojú rí tá a ti jọ ń fọ́lọ̀ bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí, èmi kàti máa ń pè yín ti pẹ́, ṣùgbọ́n èmi náà mi kì í ráyè ń wọlé, ṣó ti yé yín sà?
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan yẹn, irọ́ ni o. We still need justice for Mohbad. We want justice. Gbogbo yẹn, èmi ò gbà rí, èmi ò tiẹ̀ gbà wọlé. Àti kódà gan àájú ẹ̀mí ni mo kàn sáré wá sókè nítorí mi ìfẹ́ ká ariwo lọ máa disturb lórí program. Ẹlẹ́dàjọ wà nílé àájú ẹ̀ ni pé sàkámà ń jẹ nìyẹn. Ẹ wo Alájì.
Ẹ ṣeun.
Pàjálọ̀bọ̀ fún wa jàre.
Ó yé mi.
Ó ti lajú gbogbo yẹn lọ pẹ̀lú gbogbo tá a ti rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí.
Ó yé mi sà. Ó yé mi.
Mo sọ pé babaláwo yẹn tó bá jẹ́ àwọn Wùmí náà set ẹ̀ up, tó fi ṣe set up, tó lè ti fún lówó, babaláwo ẹ̀ kọ́ wà careful o.
Ó yé mi sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sir.
Justice bóyá jẹ́ nìyẹn, bàbá.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun, ẹ ṣeun. Tó ọ̀rọ̀ rẹ o.
Alhaji, n tí mò ń sọ nìyí, ibo ni bàbá yìí wà láti jọjọ yìí? Ibo ni wọ́n wà láti jọjọ yìí tó wá jẹ́ irú ìsìn lẹ máa sọ fún wa wípé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni? Nígbà tọ́rọ̀ ń gbóná, níbo ló wà?
Àwọn èèyàn.
Nígbà tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ tí ó ti di tó tún di pé wọ́n ń ṣe candle night, tó ń ṣe rally, tó ń ṣe gbogbo ẹ̀, ṣe ti jáde kẹ́ni ó tó o, Ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni o, ẹ jẹ́ kó fọwọ́ rọrí lọ sùn. Ìgbà tó fẹ́ lọ wú jáde, kí ló dé tí wọ́n ṣe jáde kó sọ̀rọ̀ pé kò nídìí kó wu, ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni? Àwọn èèyàn wa, ẹ wo, hello, the caller.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ rà sà.
Ẹ ṣeun sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes sir.
Yes sir.
À ń gbọ́ yín sà.
Ifá òdo ògbólú ló wá dá fún wa.
Ifá òde.
Odòǹgbólú.
Ògbólú.
Odò ògbólú ló. Then arákùnrin tó ní Mohbad pé ó gbá gíláàsì lẹ́sẹ̀, kò mọ̀ pé Mohbad wọ boxing glove ni. Ṣé o mọ̀ ni? Ẹ jẹ́ ká bá wà lálẹ́ jẹ́rí Mohbad ọ̀pá bọ̀ yẹn ni o. Ìyàtọ̀ lọ́hùn. Ọ́ bọ̀ yẹn ni torí agbára Wùmí ní kò lè dáka Mohbad.
Bẹ́ẹ̀ni.
Sábà kan fún lóògùn kan dáwọ́ jọ ìkànnù méjèèjì kan dáwọ́ jọ̀nà ọ̀kan fún lóògùn tó wíkìn ẹ̀, ìkànnù méjèèjì ni, torí agbára Wùmí nìkan ò lè dáka Mohbad. Ṣọ́rọ̀ mi ti yé ń sìn?
Yes sir.
Tí èsì autopsy bá jáde la máa tó mọ òtítọ́ ọ̀rọ̀ ọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
And àwọn dẹ̀ ti ní lọ́wọ́, wọn fẹ́ jáde fún wa ni.
Bẹ́ẹ̀ni.
And àìgbéjáde wọn kàn fi ń fa wàhálà náà ni, torí gbogbo ariwo yà ti wálẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi á bẹ ọlọ́pàá, màá bẹ̀ wọ́n gidi gan, wọ́n jọ torí Ọlọ́run, ó lè fi release ẹ̀ káriwo ilé wálẹ̀ díẹ̀, torí ariwo ilé ń pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Èmi ò rí gbogbo eléyìí. Justice for Mohbad àdèmà ti lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan sà.
UK.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun sá o, Birmingham ní UK. Ah. Àwọn èèyàn gba kínní yìí o.
Wọn kò sẹ́ni tó lè gbàrú ẹ̀.
Àwọn èèyàn gba kínní yìí o.
Hello.
Ẹ kú ètò sá o.
Yes sir, yes ma.
Àlàyé mo kí gbogbo òṣìṣẹ́ yín o.
Ẹ ṣeun mà.
Mo bá wọ́n ní babaláwo kan. Ṣé ikú bàbá ìyá kálukú kò fẹ́ máa tẹ̀lé? Bí òní ọmọ orúkọ ọmọ wọ́n ní ṣe Ọlọ́run á ṣèlè kálukú. Nígbà tí ó kú tó di kíkejì tó kú tí àwọn ẹ̀fọ́ ta tó ní wọ́n ti pa ọkọ òun ní àpàtẹ pa. Ṣé kò mọ nǹkan tó ń sọ? Ó ní wọ́n ta ń jẹ tà ń sìn ló ní ọdún tó bá sọ ikú ọkọ òun, Ọlọ́run ìjòkó kan ọ̀run. Ṣé kó Ọlọ́run náà ni? Ṣé kó Ọlọ́run ni nígbà tí mo bá ti sọ pé ṣe
Kí lámù tí ò lè sọ gan ebó ẹ kó tètè sọ káyìí tètè pupa ni.
Wọ́n máa jẹ ìyá ẹ̀. Ṣé ikú Ọlọ́run náà ni ló dé Mohbad kó fi gbogbo yẹn sílẹ̀? Ẹ má jẹ́ ká máa dá wọn lóhùn. Àwọn àgbàlagbà wọ́n ti pa lówe. Wọ́n ní ọjọ́ òkú erin wọn lóríṣiríṣi ọ̀bẹ ló máa jáde. Tó bá jẹ́ bí òwe o.
Bẹ́ẹ̀ni.
Mi tó òwe pa o. Ṣé nígbà kúkọ̀ fẹ́ kọ́ mọ òun, wọ́n forúkọ ọmọ yẹn ń trend. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ń dun àwọn ènìyàn tó ń gbomijé lójú àwọn ènìyàn lójoojúmọ́. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ bá rà ní pé wọ́n bá mi gbé inú ilé mi ni. Nǹkan tó wá kò sí ní dẹ̀ ló wá kò sí gbogbo àwọn èèyàn. Wọ́n fi kọ́ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sùn. Ó ní òun rí Mohbad tó. Ara mi tí mo fẹ́ ṣe nǹkan fún àwọn ọmọ mi tí bá ti lè tẹ kíní Mohbad, kíní ẹ̀ ti àǹtí nìyẹn, àfi bí àfiṣe. Ọmọ tó jẹ́ pé síìtì ọ̀hún ya gbogbo ọdún lé kiri tó ń pín kó Ọlọ́run ni Ọlọ́run rẹ̀ ló máa sọ pé kò lọ sí ni oníṣègùn gbọ́n nǹkan tá à ń sọ yìí, ṣé òun ló máa gbọ́ kú Nàìjíríà?
Bẹ́ẹ̀ni.
Ṣé òun ló máa gbọ́ kú? Ẹni kálukú fẹ́ gbọ́ mọ̀ òun ni Ọlọ́run kẹrin oníkálukú Ọlọ́run rí wa.
Ẹ ṣeun.
So ẹ máa gbé tò lọ torí pé ọ̀rọ̀ jákujàku ni bàbá yẹn sọ.
Ẹ ṣé gan ma.
Orúkọ ìsàn.
Ẹ ṣé gan ma.
Ẹ wọ́n bá dàdúrà látàpá mi.
Mo sọ gángan nìyẹn Aláàjì wípé kò sẹ́ni tó lè accept irú nǹkan báyìí. Òun ni mo ṣe sọ pé tó bá yẹ kó fẹ́ fi trend ẹ̀ ni wọ́n ṣe mistake. Kì í ṣe irú eléyìí lọ́ fi ń trend, kì í ṣe irú eléyìí lọ́ fi ń fẹ́ kọ́ mọ àwọn. Ibo ni wọ́n wà látìgbà tí issue ti bẹ̀rẹ̀? Nígbà tó sọ wípé kí ni tó pa á? Kí ló tí wọ́n ṣe ti jáde Nígbà tí wọ́n.
Hello sir o, àbí mà?
Ibo ni wọ́n wà látìgbà tí. Hello.
Ẹ bá wa yí rédíò yẹn lọlẹ̀.
Hello sir. Ẹ káàsán o, àbí ẹ káàárọ̀?
Ẹ káàárọ̀ o, ẹ ràn sà.
Tó ẹ bá wa dá sí o.
Mo ní lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́tà.
Yes sir.
Ikú gan, Ọlọ́run ló dákú. Ọlọ́run ọba òun ló dákú.
Bẹ́ẹ̀ni.
So ikú ara ìránṣẹ́ Ọlọ́run náà ni. Gbogbo nǹkan tí kú bá ṣe, Ọlọ́run náà ló fún un ní agbára lórí ẹ̀ láti ṣe. Pẹ̀lú sọ ìsà kọ́ fìdí pé ìjọba ò mọ ibi tó fẹ́ gbà jáde, àwọn ọlọ́pàá ò mọ bọ́ ṣe fẹ́ du ẹ̀. Ọkàn ṣẹ̀ṣẹ̀ ọkọ̀ ẹ̀ṣẹ̀ kọ́sọ̀ yẹn kọ́ wo nǹkan tí àwọn aráàlú wọ́n fẹ́ fi wo èrò ọkàn wa ní. Bóyá a máa gbé yẹn jẹ tó a lè gbé yẹn jẹ, a lè rọra mọ ẹnu akọ̀ra pàṣẹ ní ẹ̀fọn àwọn wo ibi Mohbad ó ti dá wàhálà púpọ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò yé ìjọba gan bí ẹni fẹ́ handle ẹ̀, kò mọ nǹkan tó fẹ́ sọ. Sọ ọkọ̀ ẹ̀fọ́ ẹ̀fì yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n fẹ́ fi wo èrò ọkàn wa ni, wọ́n fẹ́ fi wo èrò ọkàn wa ni. Wọ́n lè dá padà àkójẹ àgbà yẹn wọlé, ó ṣe jẹ́ sà.
Ẹ ṣé gan, ẹ ṣé sà.
Ẹ ṣeun. Àwọn èèyàn faraya.
Ah, kò sẹ́ni tó lè gbárù eléyìí, Aláàjì.
Wọ́n làwọn ò fẹ́ kíní yẹn o.
No, kò sẹ́ni tó lè accept irú eléyìí. Kíní ìwà glaring pé no, ó lọ́wọ́ nínú. Nígbà tó dẹ̀ ti lọ́wọ́ nínú yẹn, we just have to come to the root and the bottom of this issue. Kí ọ̀kan wá dìde by this ní nírúdá yìí.
9 minutes.
Nírúdá yìí, kó wá sọ yìí pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni. Gbogbo kóòtù tó ń lọ látijọ́ ọjọ́ yìí, kò jáde pé kò jáde kó lọ kóòtù kó ní ẹ dá dúró níbi tó dé yẹn.
Ẹ lọ, ẹ kúrò, ẹ káàsán, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Àárọ̀ lẹ mú.
Ẹ kùlẹ̀ sá o. Bẹ́ẹ̀ ni sá, ẹ kú ètò náà sá o.
Ẹ ṣeun mà.
Yes sá, ẹ kùlẹ̀ sá o. Ẹ má bínú sá o, this is the first time I'm getting through.
Ah, first time.
Ẹ kùlẹ̀ sá, ẹ kú ètò náà sá, bẹ́ẹ̀ ni sá.
Ó yẹ
Òkè ló sọ̀rọ̀ láti Houston, Texas.
Ó yẹ bá wa dá sí, ìyá wa.
Yes sá, ẹ kùlẹ̀ sá. Ẹ kú iṣẹ́ náà sá náà máa rìn lọ́wọ́ sá o.
Yes ma. Àmín.
Àmì lílá burú mọ́ o.
Àmín o.
Ogun justice for Mohbad, Ọlọ́run àbá wa ṣe ìkànlẹ̀ o láìkànlẹ̀ o.
Àmín àṣẹ.
Ẹ jọ̀ọ́, mo wà lórí ètò, mo wá ń gbọ́ ìtẹ̀sán nípa babaláwo.
Bẹ́ẹ̀.
Ẹ wò ó rí, there's so many things going on nípa ọ̀rọ̀ Mohbad yìí, ṣùgbọ́n ṣe rí eléyìí tí babaláwo gbé dé láàárọ̀ yìí, gbé wá ìdí, it's nothing to the distraction. Wọ́n kàn tó fẹ́ distract the mind everybody, wọ́n tó bẹ̀rẹ̀ sí follow àti so that other things will be wọ́n á tún lè focus lórí àwọn nǹkan táwọn èèyàn ti mọ̀, because wọ́n ní pé àwọn èèyàn tún ti mọ àwọn nǹkan kan, àwọn èèyàn tún ti ń di àwọn point kan mú, àwọn point, àwọn àṣírí míì tún ti ń jáde, little things, some are true, some are not true. So wọ́n pè kí ni nǹkan táwọn tún lè ṣe, because I believe pé gbogbo end tán lè tamper pẹ̀lú náà ti try láti tamper pẹ̀lú. So wọ́n pé the only thing táwọn lè gidigidi lọ sí side yẹn náà, orúkọ ìkọ́ tí bẹ̀rẹ̀ sí í wo, wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ báwo ló ṣe gbà, báwo ló ṣe. So màá rọ everybody pé kán jọ, kán má jẹ́ kí ọ distract wọn or stay away from the main focus àti nǹkan tá a ti mọ̀ àti nǹkan tá a ti ń bá ṣe, tá a ti ń lò lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àná bí tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Everybody máa wà distracted from there.
Bẹ́ẹ̀ni.
That's the only thing.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀.
Ẹ ṣeun, òrékè àti òrékè.
That's how I feel. Yes, sir.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan wa.
Ah, ẹ já máa lọ rí.
Alájì, tí mo fi kásẹ̀ ńlẹ̀ ojú wípé kọjọ nítorí tọ́lọ́hún a ti gbà á sọ pé Ifá ń parọ́ o, òótọ́ ni Ifá wọn sọ. Bọ̀ jẹ́ kí àwọn ọlọ́pàá náà verify, Bẹ́ẹ̀ni, wá stamp ẹ̀.
kọ́ ṣiṣẹ́ tiwọn, kọ́ parí iṣẹ́ tiwọn, kọ́ dẹ̀ jẹ́ kí justice for Mohbad ó máa lọ.
Bẹ́ẹ̀ni, kọ́ wá stamp pé ikú àtọ̀dọ̀ lọ́hùn àwa ti gba ń tọ́ sọ.
Tó Apá bí la ti máa dá dúró for now. A máa fi orin tó dùn gan tẹ máa gbádùn. Ṣé ẹ ti gbọ́ Ẹkúndayọ̀ rí by Yínká Ayéfẹ́lẹ́? Òun la máa fi síta bá ti kúrò sí i. A wà padà wá lẹ́yìn one hour.
Lẹ́yìn wákàtí kan, a tún padà bọ̀ ní abala kẹta ètò wa fún tọjọ́ tòní. Tó DJ Babs J, ẹ̀jẹ̀ máa lọ.
Ẹ ó dìgbà kan náà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ní fi irú eléyìí gbà.
Àmín.
Justice for Mohbad lágbọ́rọ̀ Ọlọ́run á tẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣé o, gbogbo èyí tẹ́jọ́ lólùfẹ́ wa. Quadri Hamzat òun náà ni ó kọ́ mi. Á pàdé, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.